Ẹ wo bí alágbára ṣe ń káwọ́ pọ̀nyìn rojọ́. Ẹ wo bí alágbára ẹ. Kudos to Lagos State Government. Ọ̀rọ̀ Samsudeen ó ti bá bòmí yọ, ó ti bá ọ̀nà tó lágbára yọ fún Lagos State Government. Orí yín ò ní burú. Gbogbo ẹ̀yin human rights activists tẹ́ jáde fún Samad, tẹ́ jáde fún Abdulsamad, ẹ ní sí orí burúkú. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, máa fún yín ní update gbogbo tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lẹ́nìí. Ẹ tún lọ wò ó, ẹ gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn lawyers tó wá, àwọn human rights activists tó dìde pé case yìí wọ́n gbọ́dọ̀ tẹ́ lójúmọ́lẹ̀. Gbogbo ẹ̀yin alágbára, ẹ máa máa lo àwọn case kan láti máa fi serve as a lesson for yourself whenever you just be like you can do and undo. Ìwọ ló lágbára, ìwọ ló lè pààyàn tí ò sẹ́ni body tó máa bí ẹ léèrè. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Sẹ́ni táwọn fídíò yẹn bá ṣe ń rìn làwọn people yìí náà ṣe máa kẹ́kọ̀ọ́, because ó lè ṣèwọ́, ó lè ṣèmi. Èní ní trial Shamelon ń gbéra sọ ní court. Ẹ ní bọ́m̀bẹ̀ sà, ẹ ní bọ́m̀bẹ̀, torí pé kí ni? Tó bá jẹ́ ọmọ yín ni, tó bá jẹ́ ọmọ yín ni bọ̀bọ̀ yẹn Samad, mo wà very sure pé ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀rùn apárùnsẹ̀ sí pé ẹ get justice, and that is the same thing that is going to happen in this case of Samad as well. So case yẹn ti bẹ̀rẹ̀ ní pẹrẹ oní court. Ẹ̀hẹ́n, kóòtù dẹ̀ ti sọ pé kán lọ remand bàbá, torí ìgbà tán ti ẹ mọ̀ èyí ni case yẹn bẹ̀rẹ̀, kò tí ì sí rẹpẹtẹ lórí ẹ̀. So but wọ́n ti adjourn case yẹn sí on 28th of October. Ẹ lọ ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn advocates, àwọn lawyers, àwọn human rights activists tán dìde fún bá Lagos State Government. Ẹ ní sí orí burúkú sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ kí case yìí ó wà cover up, orí yín ò ní burú. Ẹ jẹ́ kí káwọn náà máa kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kán lọ learn, ẹ jẹ́ kán lọ learn, ẹ jẹ́ kí kóhun gẹ́gẹ́ tẹ̀ fi eléyà ṣe example kù fún àwọn others. Nígbà tẹ́ ẹ bá fẹ́ máa ṣe agbára lò, you can do and undo, you can kill anybody, you can pile anybody, and nobody is going to challenge you. So wọ́n ti adjourn case yẹn sí on 28th of October, wípé case yẹn máa bẹ̀rẹ̀ ní pẹrẹu ní on 28th of October. So a máa wo bí case yẹn bá ṣe ń lọ. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu àwọn lọ́ọ̀yà yẹn ká mọ tí táwọn náà ní fún wa and gbogbo bí ẹjọ́ yẹn ṣe lọ nílé ẹjọ́ lénìí, ẹ já gbọ́ látẹnu wọn. Thank you very much. Help me to share the video very well. Ẹ já lọ wájú.
Introduce myself. Gentlemen, we thank you for your time. We thank you for your attention to these proceedings. We are members of the Lagos branch of the Nigerian Bar Association Human Rights Committee, and we have been briefed by the family of Iman Ramon to watch their brief in this matter. Today, the defendant was arraigned and the charge was read to him. Of course, he pleaded not guilty. His lawyer applied for bail, but the court requested for a case file. Having reviewed the case file, the court saw and found that a prima facie case has been established against the defendant. And in line with the ACJL, the court remanded him for a period of 30 days. So the next court date will be on the 28th day of October 2025, whilst we await DPP's advice. If the DPP's advice comes before 28th October, of course, it will be arraigned before a high court. If the advice does not come before 28th October, it will be brought back here for a possible extension of the remand. So that is the status of the case as of today. So the family can rest assured that the NBA Lagos branch will not leave them behind. The NBA Lagos branch is standing solidly with them, and we are sure that justice will be served in this matter. Thank you very much.
Sir, can we meet your name, sir?
My name is John Uthman. I'm with Demilade Douglas.
Sorry?
My name is John Uthman. I'm with Demilade Douglas, and we are members of NBA Lagos branch. NBA is Nigerian Bar Association. Thank you very much.
Purpose of the interview, can we have your full name and designation?
I'm SP Anthony Iyeye. SP Anthony Iyeye. The two Iyeye, the two IC Legal.
Anthony Iyeye. 2IC Legal Lagos Command.
Panti in Lagos Command.
Lagos Command. Okay, sir. Sir, you've taken your suspect to court. Can you tell us what happened within the court? We couldn't get access to it.
Yes, we have arraigned him because the case is a capital offense. It's a capital offense, which we have done the arraignment. Since he cannot take plea, so the file is to be duplicated and sent to DPP for legal advice.
So, and it's to be remanded where?
As the correctional center.
Which of the correctional center?
Is Ikoyi?
Ikoyi Correctional Center.
Yes.
Sir, they said the case has been adjourned to 29th of 28th of October.
28. October.
2025.
Yes.
What's next? Or has the police dropped Their own, are you dropped by at this point?
No.
So what's next?
We are waiting for the DPP's legal advice.
So what about the other suspect that appeared with him in the video where he was punching the now the deceased?
The other case.
The other
The accomplice.
Those ones, they are still, the police are still after those ones. We have only been able to lay hand on this, the one we charge now.
The second case that is supposed to be charged today, are you also involved?
Which one is that?
The Owode Onirin, are you also involved?
Yeah.
Okay, so have you charged that?
No. It's still on the process.
Okay, you're waiting for that. All right, thank you very much.
Yeah.
Your name one more time.